Ti wá rògo báyìí, èèmọ̀ mà wọ̀lú kẹ̀. Hey, wàhálà dé o, àti rògo báyìí. Odidi Ọláìyá Igwe màrè náà mọ̀ bọ́ hòhò náà bọ́ra sí òwò ọmọlúàbí náà mọ̀. Kí la ti fẹ́ ṣe léyìí sí? Ọláìyá Igwe, ẹ bọ́ bí, ẹ bọ́ bí, ẹ bọ́ bí, èló lẹ gbà? Kí lẹ gbà? Kí ló dé? Kí lẹ gbà lérò? Àbí bàbá ṣoògùn òkìkí ni? Àbọ̀ ń rìn ní oògùn òkìkí ni? Àwọn mọ̀lẹ́bí bàbá yìí dà? Àwọn ọmọ yín ń kọ́ o? Ìyàwó yín ń kọ́? Ọláìyá Igwe, kí leléyìí tẹ́ ẹ ṣe yìí? Ẹ bá mámà ti ṣe léyìí tẹ́ ẹ ṣe yìí o. Èèmọ̀ rèé. Àgbàlagbà ò ń ṣe kí ló báyìí wá náà gbọ́ tán máa ń sọ. Àgbàlagbà tí yín mà ti ń ṣe láńgbáláńgbá báyìí. Ha! Ẹ wá bọ́ra sí òwò ọmọlúàbí ní goloto torí Bọ́lá Tinubu. Ha! Àti wá wọ̀ ọ́. Ara ń onílé, ara ń nàlejò tó yẹ kí gbogbo yín pátápátá kọ́rí bọnú, kẹ́ ẹ má bọ́ síta láti lẹ́nu láti polongo fẹ́ni kankan. Lẹ wá tún wá ṣe to this extent láti lọ wípé ẹ̀yin o, ẹ̀yin, ẹ̀yin o, ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, àbẹ́ mi mò ń rò pé nǹkan ṣẹlẹ̀ báyìí ni, àbí nǹkan tí ń ṣe bàbá yìí ni. Ẹ jẹ́ á gbọ́ fídíò ọ̀hún náà, kẹ́ ẹ gbàdúrà tí wọ́n ń ṣe ọmọ légèlégé àbí légèlégé.
Ọba lánàá, ọba lẹ́yìn, ọba lọ́jọ́ ayé gbogbo, mo pè ẹ́, èmi Ẹ̀bùn Lukman Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe, mo wá pè ẹ́, mo wá sádìẹ́. A kì í rídìí òkun, a kì í rídìí ọ̀sà, a kì í rídìí ọmọ onígèlègélé. Ọlọ́run ọba o, torí Bọ́lá Ahmed Tinubu mo ṣe wá pè ẹ́. Bọ́lá Ahmed Tinubu, jẹ́ kó jáwé olúborí. Ọlọ́run bá wa gbé dépò. Mo dìídì wá sí òkun láti wá bẹ̀bẹ̀ fún ìwọ Ọlọ́run ọba aláàánú jùlọ. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Bí omi òkun yìí ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kí ìbò Bọ́lá Ahmed ṣe pọ̀. Má jẹ́ kójú tì wá, má jẹ́ kójú tì Àkànbí, Àkànbí ọmọ olódò jẹ. Bọ́lá Ahmed Jagaban, òun ni kò jẹ́ ó jáwé olúborí, kó di president orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà tó ń jẹ wá, ìwọ Ọlọ́run wá ká gbogbo ìyà yìí kúrò. Mo dìídì wá, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn mọ́jú, mi ò lè sùn, mi ò lè wo lè wo wo lè wo wo lè wo.
Dúró o, tìjú ò ní bá ní kó má ká nǹkan mọ́yàn lọ́wọ́. Ẹ gbọ́, nítorí tí bàbá mà ti sọ̀rọ̀, a mà ti sọ reason tán ṣe bọ́ sí ìhòòhò ọmọlúàbí tán fi ṣe ń tán ṣe yìí. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tán sọ.
Mo gbọ́ pé mo sick ńgbà kan, àbó gbọ́? Ok, nídìí first one tí mo sick, èló ló fi ránṣẹ́ sí mi tó bá yọ lórí burúkú? Ìgbà táàbúrò mi ṣàlàyé fún ẹ pé mo sick, pẹ́bùn Olóyèdè ọ̀rẹ́ yìí sick, ṣọgbà àgọ́ ẹ̀ mọ́? That's number one. Number two, ìyàwó Tinubu yìí, Rẹ̀mí, Senator Rẹ̀mí, òun ló pe Àjàlá, Àjàlá Jalingo nígbà yẹn tí mo sick nígbà yẹn pé ó yá, ẹ máa gbé lọ sí teaching hospital níkẹjà lọ́dọ̀ máa yìí ti kún sí Nurudeen Olówó Pópó of blessed memory. Yes, òun ló ẹ̀ dìbẹ̀ ńgbà yẹn pé kó tọ́jú mi. Ó tún wá pè níjọ́ kẹta pé báwo ni, tí ṣé mo sì ní visa Amẹ́ríkà? Tí mi ò bá ní visa, kí wọ́n tètè arrange everything kó máa gbé mi lọ, pé Ọláìyá ò gbọ́dọ̀ kú. So irú ọkọ, irú èèyàn bẹ́ẹ̀ yẹn á wá bọ́ tapò ń jáde, màá wá jẹ́ ọmọ àlè, máa lọ tẹ̀lé lómi.
Hey, wọ́n ní ohun ṣẹ́ṣẹ́rẹ́ báyìí ló máa ń jọ olòṣì lójú. Nǹkan tí anybody lè ṣe fún yàn ẹ́, nítorí pé ìyàwó Tinubu take care yín gbà tẹ́ ẹ sick, lẹ wá sọ́dọ̀ Ọlọ́run, lẹ wá sọ di eléyìí ọjà tẹ́ ẹ tà yìí, ẹ̀yin fúnra yín lẹ ẹ́ dára, ẹ̀yin fúnra yín lẹ ẹ́ dára. Ẹ máa rí i pé tó bá pẹ́, tó bá yá, ẹ padà di prayer point fáwọn èèyàn tí wọ́n mọ̀ sọ in a negative way. Èyí tẹ́ ẹ ṣe yìí, àbámọ̀ ló máa gbẹ̀yìn ẹ̀, àbámọ̀ ló máa gbẹ̀yìn ẹ̀, àbámọ̀ ni. Ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ mi pátápátá, Ọlọ́run ò ní fún wa láwọn onídọ̀tí ní family o. Àwọn ò ní bá wọn ní bàbá tí ó dojú tì wá, ní bá wọn ní ìyá tí ó dojú tì wá o. Eléyìí ìdójútì gbáà lọ́láìyá Igwe ló ṣe sí mọ̀lẹ́bí ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube wa, Àwarawa TV. Ẹ bá wa share fídíò ìkéde, bá wa like ẹ. Ẹ ṣé púpọ̀. Àwọn ò ní donítìjú láàrin àwọn èèyàn láwùjọ.